A dúpẹ́ fún Ọlọ́run ọba adániwáyé, ọba tó ní wá, tó lẹ̀mí wá, tó ní gbogbo tá ni. Ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run alààyè Prophet Michael Ọlọ́run bẹ̀ náà la tún wà lénìí. Ẹ̀ à bá wa sọ nípa nǹkan tó máa ṣe gbọ́ láǹfààní. Bàbá, ká tó wọnú ètò, ẹ bá kí àwọn èèyàn.
Mo kí gbogbo ẹni tó ń gbọ́ mi níbikíbi tẹ́ tí ń gbọ́ mi. Wo ọwọ́ tí mo nà sí ẹ yìí. Bíbélì sọ̀rọ̀ nínú ìwé Daniel orí 10 ẹsẹ̀ 10. Ọwọ́ Olúwa Ọlọ́run alààyè kó kàn ẹ́ níbikíbi, kó o bẹ̀rẹ̀ sí rí àánú gbà. Bó o ti ń wo ọwọ́ yìí, kó o bẹ̀rẹ̀ sí feel ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni kó rí o, Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Wòlíì, ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn ni olùdásílẹ̀ ìjọ God Redeemed Christian of God, ìyẹn Redeem, ìyẹn Pastor Enoch Adébóyè, wọ́n sọ̀rọ̀ kan láàrin gbogbo àwọn ìjọ wọn. Wọ́n ní báyẹn pé àwọn mú nǹkan míì mọ́ Ọlọ́run, bí àwọn lu agbára ọ̀kọ̀tà agbára ayé, pé kí àwọn ọmọ ìjọ àwọn kí wọ́n gbàdúrà, kí wọ́n gbàdúrà ní kankan pé káwọn má dijọ́ kejì. Ọ̀rọ̀ ti wá ń jà láàrin àwọn èèyàn. Àwọn kan ní ó dá bàbá lójú náà fi sọ bẹ́ẹ̀. Àwọn kan ní pé Ọlọ́run ń pààyàn báyẹn náà, pé mò ń bò wá Ọlọ́run kò yá lógo. Ẹnìkan sọ pé kí bàbá ìṣe lọ sídìí Ògún.
Ẹ bá má dájọ́ yẹn fúnra yín, kẹ́kàn béèrè question.
Lóyún táwọn èèyàn sọ ni. Táwọn èèyàn sọ lẹ́yìn ẹ̀ ní ẹ̀rí àṣà àwọn èèyàn bàtà bá sọ̀rọ̀ yẹn, ẹ̀rí àṣà àwọn èèyàn. Òun lèmi ń sọ fún yín. Àwọn kan ní àpèyẹ kí bàbá sọ̀rọ̀ báyìí, àwọn kan ní àbàbá dálẹ̀ lójú ló fi sọ bí àgbà àtàwo. Ní wọ́n béèrè ni pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ojú lẹ́yìn fi wo ọ̀rọ̀ tí bàbá yìí sọ.
Ẹ ṣé bàbá, ògo ní forúkọ Ọlọ́run lókè ọ̀run. Ọ̀nà tèmi lè gbà dáhùn ó lè yàtọ̀ because ẹ̀mí mímọ́ ni máa lò láti fi dá yín lóhùn. Kò yé yín, mi ì ní lo ọ̀rọ̀ ayé láti fi dáhùn. Báyìí ni Jésù Olúwa olùgbàlà wí wípé gbogbo agbára ní ayé àti ní ọ̀run, òun la ṣe kí ni, òun la ti fi fún mi. Bàbá, nínú ìgbà nínú ìwé mímọ́, àwọn oníṣègùn kan wọ́n ń fi orúkọ Jésù gbàlà, wọ́n fi ń wòsàn. Àwọn ọmọ ẹ̀yìn Jésù wá dá wọn lẹ́nu pé ẹ dákẹ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, torí ẹ tẹ̀lé bàbá. So wọ́n wá lọ bá Jésù pé a ti rí arákùnrin kan, oníṣègùn abọ̀rìṣà ni, ó ń forúkọ rẹ̀, ó fi ń lé ẹ̀mí òkùnkùn jáde, a ti já lẹ́nu wọn. Jésù ní ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ó ní because ẹnikẹ́ni tí ó bá ń sọ nípa orúkọ wa, ó ní kò lòdì sí wa, ó ní ara wa ni. So in tí bàbá sọ yẹn wípé táwọn bá ń lo agbára ayé, bàbá, gbogbo agbára láyé ti Kristi ni, gbogbo agbára lọ́run ti Kristi ni, gbogbo agbára tó bá ti ń túni sílẹ̀, tó bá ti ń ṣe rere, ti Kristi ni. Tí bàbá bá lo agbára kan, kò sí kankan tí bàbá mú wá láti ọ̀run, gbogbo ẹ̀ náà ni bàbá bá láyé. Bẹ́ẹ̀ ni, kò sí gbogbo agbára kan tí bàbá mú wá láti ọ̀run. Ayé yìí àti bàbá bu omi, ayé yìí bàbá yìí ti rí, àtòróró ayé yìí bàbá yìí ti rí, àti gbogbo nǹkan ní ayé yìí òun ló wà, àti gbogbo iṣẹ́ agbára tí àwọn àwòlíì àti àgbààgbà ènìyàn ń ṣe. Bàbá, ayé yìí náà ni gbogbo ẹ̀ ti wà. Kò sí agbára kan tí bàbá lè sọ pé agbára ayé bóyá káwọn pa wọn, àti pé àwọn èèyàn ṣe máa pa bàbá.
Ní wọ́n ní ká gbàdúrà.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn nílé gbàdúrà bẹ́ẹ̀. Báwọn èèyàn bá tẹ gbàdúrà bẹ́ẹ̀, ẹni tó bá fẹ́ forí ẹ̀ fágbọn, òun ni kó lọ try irú ẹ̀ láti sọ fún bàbá yìí pé kí bàbá kú nítorí pé kinní kan. Kò yẹ yín, èèyàn tó bá sọ yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀. Ká ní èmi bí ọmọ kékeré tí mo ṣe jẹ́, bàbá ò tiẹ̀ ní ìdí gbogbo kán tiẹ̀ sọ̀rọ̀ débẹ̀ yẹn. Ó jẹ́ kí bàbá fúnra rẹ̀ kó kàn máa wò ayé yìí gbogbo wa ṣe mu bàbá kó ṣe. Ó dìgbà tí bàbá bá kú kí bàbá gan tó mọ̀ bọ́wọ́ àwọn àtẹ̀, bọ́wọ́ wọn ò ní tẹ̀. Bó ṣe rí nìyẹn. Báwọn máa déjọba, báwọn ò ní déjọba, kò ń ṣe ilé ayé. Ó dìgbà tí wọ́n bá kú ilé ayé yìí, exercise bọ́n ṣe máa débẹ̀, òun náà máa máa dù. That is why bí bàbá bá bomi, á forúkọ Jésù ṣàìdìdí ẹ̀, ẹ lọ lò ó, á jẹ́ fún yín. Tí bàbá bá mú anointing, á forúkọ Jésù ṣe ìdìdí ẹ̀, ẹ lọ lò ó, á jẹ́ fún yín. Tí bàbá bá sọ pé Ọlọ́run ní kí gbogbo yín kẹ́ dá sí 20 billion yìí, ó yẹ ẹ jáde, ẹ mú 20. Sẹ́nikẹ́ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé tí mo tó máa ní kí bàbá kú, tí bàbá máa kú, bàbá ò ní kú, nítorí pé agbèfúnjọba kì í jẹ̀bi. Bàbá ó ti ṣiṣẹ́ fún ìjọba Kristi láti gba ọkànlá púpọ̀. Ṣe gbọ́, ẹnikẹ́ni tó bá ti àá sọ pé òun ṣàṣìṣe, òun lè ń rò pé kí bàbá kú, onítọ̀hún ṣègbè ní. Bíbélì sọ pé Ẹni tó bá mọ rere tí ò bá ṣe, ẹ̀ṣẹ̀ ni. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹni tó bá mọ rere tí ò bá ṣe, ẹ̀ṣẹ̀ ni. Ó máa jẹ́ kí n fún yín ní kankan tẹ́mi mímọ́ fún mi lọ́jọ́ kan, máa fún yín lórí fóònù yìí. Àrí ara àwọn èèyàn tẹ́ kán lọ sí Kútọ́nù, mo máa forúkọ gbogbo pásítọ̀ náà láṣìírí tó ń pè ní rúmọlẹ̀. Tóun náà bá gbọ́rọ̀ mi, á ti mọ̀ pé àwọn èèyàn ti já sóhun gan, tó ń pè ní rúmọlẹ̀ tẹ̀rí ní Kútọ́nù, tó yẹ pé ó lọ ń rúbọ ń bẹ̀ lọ́dọọdún, tó máa ní kí gbogbo èèyàn díjú. Nínú àwọn pásítọ̀ Nàìjíríà náà ni mo forúkọ bò láṣìírí. Bàbá Kamal tó sọ mí ní Kamal nílọrin, àwọn wòlíì tó ń lọ síbẹ̀ tí bàbá ń ṣe ètò àdúrà tó ń fún wọn ní kíní mu, arí wọn. Ará àwọn wòlíì, mi ì fẹ́ sọ ṣọ́ọ̀ṣì kankan, ní bàbá Mọ̀rìkàsì ẹ̀rí níbí yìí, tẹ́ pé bàbá Mọ̀rìkàsì ló bá ṣiṣẹ́ sí Gbàgádà, kí Gbàgádà tó dípò ó dìde tó bú jáde náà. Gbogbo ẹ̀ fún ṣe rere ni, kò ń ṣe fún búburúkú. Téèyàn bá mọ rere tí ò bá ṣe, ẹ̀ṣẹ̀ ni. Ìjọ kan, evangelist kan wà, akọrin ni, eyín máa ń dùn, ọmọ ọ̀dọ́mọdé ọkùnrin ni. Ó ti yọ eyín mẹ́rin ní apá ọ̀tún, eyín mẹ́rin lápá òsì, eyín ẹ̀ dẹ̀ sì ń dùn. Ó wá sọ fún mi pé, "Pásítọ̀, ẹ jọ̀ọ́, eyín yìí fẹ́ yọ tán, òun tún fẹ́ lọ yọ eyín méjì nínú eyín òun. Ẹ jọ̀ọ́, kí ni ẹ lè ṣe fún un?" Anointing ni mo gbé kí n dà lé lórí. Ọlọ́run sọ pé má gbé anointing. Ọlọ́run ní kí n máa lọ sẹ́yìn ṣọ́ọ̀ṣì. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí lọ sẹ́yìn ṣọ́ọ̀ṣì, Ọlọ́run bá fi ewé kan hàn mí pé Ọlọ́run bẹ. Mo ní sà. Ó ní wo ewé yìí. Ń bá já ewé náà, ń máa fún gbogbo yín ní ewé náà nísìn. Ń bá já ewé yẹn. Ewé kíni? Ewé tábà. Ọlọ́run ní já. Ọlọ́run ṣe oore pé èmi gan mọ̀ pé ewé tábà náà ń pè. Ọlọ́run ní já ewé yìí. Ń bá já ewé yìí, ó ní fi iná rà á. Ń bá tanná sí kándù, mo fi rà á, ó dẹ̀ dáadáa. Ọlọ́run sọ pé lọ mú kan kó fi sí. Ń bá lọ kan, ń bá fi sí. Ó ní jẹ́ kó yọ omi dáadáa. Ń bá yọ omi. Ó ní sọ fún ẹnìyẹn kó kì sí ibi ọ̀kọ̀ọ̀kan ibi tó ń dùn yẹn. Bẹ́ẹ̀ ni ṣé ń bá mi sọ̀rọ̀ nìyẹn o, kò sẹ́ni tó fún mi lóògùn yìí o. Ń bá mu, mo ní ẹ̀là yín sà, ẹ fi sí ibi eyín kẹ́ pa yín dé mọ́ níbi tí ó ń dùn yín yẹn. Ó bá pa yín dé mọ́ ibi tó ń dùn lẹ́sẹ̀kẹsẹ̀. Níbi tó pa yín dé mọ́ ni mo bá ìyàwó ẹ̀ bá sọ pé ó ṣubú lulẹ̀. Kí ló dé? Èmi gan ọmọ, nítorí pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fún mi ni mi mọ̀ pé kò gbọ́dọ̀ gbé omi tábà mi, ipò yìí máa kọ ni. Ọlọ́run bá gbà, ọkọ òun ti ṣubú, ọkọ òun ti ṣubú. À, kí ló dé? Wọ́n ní ẹ́, kí ló dé? Ọlọ́run sọ pé omi tábà yẹn tó mu, òun ló jẹ́ kó ṣubú. Sọ fún kó má mu omi tábà yẹn mọ́, pé kí n má bẹ̀rù, kí n fún ní ẹyin kan tàbí mílìkì mu. Labájá mílìkì, ló bá mu mílìkì. Màmá, nígbà tí ó gbé yín sí, tó gbé ewé tábà pẹ̀lú kọ́ńblálà, tó gbé sí bíi eyín akokoro tó ti yọ eyín mẹ́rin mẹ́rin níbẹ̀, tó gbé sí, ní àìpẹ́, kò ju 30 minutes, akànrí nǹkan náà tó jáde bíi ìrẹsì, bí ìrẹsì kan ṣo báyìí. Kòkòrò tó ń jẹ́ níbẹ̀ méjì lókè àti nísàlẹ̀, ó kàn yọ sí lẹ́nu nígbà tó máa tú ni. Now, láti ọdún náà, kòkòrò sí ní eyín ẹ̀ mọ́. Ẹ jẹ́ kí n sọ fún yín, ihò tí kòkòrò yìí ti dá sí gbogbo ibi gìgìrì sí eyín ẹ̀, ó pọ̀ rẹpẹtẹ. Now, ṣé ẹ̀mí mímọ́ tó sọ fún mi pé that is solution, kí n já ìwé, kí n já ní nǹkan tí mi ò mọ̀, mi ò mewé, mi ò megbò, ṣé ẹ̀mí mímọ́ ṣe mistake? Ìwọ tó ń gbọ́ tèmi, gbọ́, kó lọ dánwò níbikíbi ní gbogbo àgbáláyé tí kòkòrò igba jẹjẹjẹ yín tó ṣúọ̀ tó ti ń yọ eyín yẹn, má yọ eyín mọ́. Mú ewé tábà fresh one tó wà lórí, kò ń ṣe tó ti gbẹ ọ, tútù, já, finá finá rà, kó rọ dáadáa. Mú kọ́n blálà lọ, kọ́n yẹn kó má pọ̀ jù, fi sínú ẹ̀ kó gbó, kó domi, fi sínú eyín yẹn kó pàdé mọ́. Má gbé omi ẹ̀mí o, gbé ìtọ́ ẹ̀sẹ̀nu bẹ́ẹ̀, kó fi bẹ́ẹ̀ tí 30 minutes tàbí tó bá lè jù bẹ́ẹ̀ lọ, tó bá máa tú. Tí o bá tún gbọ́ igbe kòkòrò kan jẹ eyín ẹ̀ tó máa fi kú láyé, mi kì í ṣe wòlíì mọ́. Jẹ́ kí n sọ fún ẹ, Ọlọ́run máa ń ṣe ohunkóhun tóhùn. Gbogbo agbára láyé àti lọ́run la fún Kristi. Bẹ́ẹ̀ ni, ẹnikẹ́ni tó bá fi agbára kan tó bá fi túni sílẹ̀, tó bá fi èdìdì orúkọ Jésù jì, ó bá pé kó hàn kéwú tán, tó bá sọ pé Ànábì Ìsá, Ànábì Ìsá, Ànábì Ìsá. Mo rántí ìgbà tí Aláàjì wa, Aláàjì àgbà of Agége, bàbá mi tó sì wà láyé, Aláàjì máa ma fa tẹ̀sùbá, ẹ̀mí máa lo ànábì Aláàjì. Tálájì bá ń logun Ànábì Ìsá, yá Ìsá, yá Ìsá, yá Ìsá, yá Ìsá, Aláàjì á máa sọ àsọtẹ́lẹ̀.
Jẹ́ kí n sọ fún ẹ, iye purọ́ fúnra ara yín. Ìkọ́ni Ọlọ́run, ẹ fi bàbá oníbàbà lọ́rùn lẹ̀. Bàbá ò bá lo agbára kan, bàbá ò bá má lo agbára kan. Ẹ jẹ́ kí n sọ fún yín, bàbá fi ń gbé ìjọba Kristi ga ni. Ìntẹ̀mí kan wí fún gbogbo àwọn bàbá bàbá bàbá, ẹ̀yin tẹ́ ẹ ti gòkè pẹ̀lú ládà kan, tẹ́ ẹ gòkè pẹ̀lú ládà kan, tẹ́ ẹ wá gòkè tán, tẹ́ ẹ wà lókè, tẹ́ fẹ́ yẹn ládà yẹn, tẹ́ ẹ sọ fún àwọn ènìyàn ìpè kan má gòkè yẹn ní kẹ́ ẹ lọ ṣọ́ra láti ṣe, because Mósè ní aginjù, nígbà tí àwọn ọmọ Léfì tẹ́mi balẹ̀ wọn, ẹnìkan pe Mósè pé, "Mósè, àwọn lágbájá àti lágbájá ń sọ àsọtẹ́lẹ̀, wá pa wọn lẹ́nu mọ́." Mósè sọ pé kò rí bẹ́ẹ̀, tí gbogbo ayé bá kúkú jẹ́ni tó ń sọ àsọtẹ́lẹ̀, ó better. No, ẹ̀yin nìkan kọ́ ni Ọlọ́run ń lò. In fact, anointing tó ju ti yín lọ, tí ò tiẹ̀ ṣiṣẹ́ ìránṣẹ́ tó yín, ó pọ̀ rẹpẹtẹ. Tí ẹ bá ti rí ìrànlọ́wọ́ Ọlọ́run lórí anointing, tẹ́ ẹ di billionaire, tẹ́ ẹ di trillionaire, tẹ́ ẹ bá ṣí school sílẹ̀, ẹ yé gba 500,000. Kí lẹ gbé sí school yín? Ẹ yé gba 5 million, ẹ yé gba owó ńláńlá. Àwọn tó ń gbọ́ owó yìí látòrí 1 kọ́bọ̀, 2 kọ́bọ̀, òun lẹ fi rí owó tẹ́ fi dá school sílẹ̀. Owó tẹ́ fi dá school sílẹ̀ yìí, ẹ máa ṣe school yín ní school 50,000. Ẹ jẹ́ káwọn mẹ̀kúnnù kẹ́ ẹ ṣe. That is why tẹ́ ẹ ní God láti fight government ipe kí ni àjọ ní Nàìjíríà ni ẹ lè ṣe, because gbogbo nǹkan tẹ́yìn gan ṣe, tẹ́yìn gan bá jẹ́ president, wàláì, wọ́n á ta epo, wọ́n á tà ní 5,000 per 5 litre. Àìtí ìta epo ní 5,000 per 5 litre. Ọ̀pọ̀lọpọ̀ yín tó ṣí school, tó ṣí school, tó ṣí school, gbèlè o, kẹ́ ẹ máa gba 500,000, 1 million. Ẹ ń ṣe GoTV, GoTV tó káàkiri gbogbo ayé, ó ń ta GoTV ní 7,000. GoTV ti yín, òun lẹ́ ń tà 25, lẹ́ ń tà 50,000. Ẹ lọ jáwọ́ nínú gbogbo nǹkan báyìí. Ẹ lọ já, because ẹ bá jáwọ́, gbogbo iṣẹ́ tẹ ṣe, ṣe mọ̀ pé ńgbà tẹ wà láyé lẹ mójútó, ẹ rántí láì gbogbo iṣẹ́ tẹ ṣe. Ẹ má jẹ́ kó jẹ́ pé àwọn ẹlòmíì tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́sẹ̀ máa kó jẹ, because ẹlòmíì máa dá school sílẹ̀ tó máa ṣe ní school ọ̀fẹ́, n tó jẹ́ kẹ́yìn ṣe tẹ́ ẹ̀ ṣe, ẹlòmíì àṣẹ o, millions ní Amẹ́ríkà, billions ní Canada, billions ní Nàìjíríà, billions everywhere. Ẹ tún ní ẹ̀mí láti lè release owó tẹ́ ẹ pa nínú ìjọ Ọlọ́run, kẹ́ ẹ release ẹ̀ fún ìjọ Ọlọ́run. Tẹ́ ẹ bá gbà lọ́wọ́ àwọn mẹ̀kúnnù, kẹ́ ẹ lò, ẹ bá gbà lọ́wọ́ àwọn olówó, kẹ́ ẹ lò fún mẹ̀kúnnù. Nígbà táwọn ọmọ ẹ̀yìn Jésù bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, wọ́n ṣe ń gbà ní Galatia, bẹ́ẹ̀ náà kó lọ sí Corinthia, náà fi ń bá iṣẹ́ ìránṣẹ́ tẹ̀síwájú, tó dẹ̀ make things easy fún gbogbo èèyàn. Àwọn tó ń gbé ìjọ wá sí orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wọn náà ń dá hospital sílẹ̀ tí gbogbo àwọn mùsùlùmí ń lọ bímọ síbẹ̀, tí wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Hospital tẹ́yìn dá sílẹ̀, ẹlẹ́jẹ́ kí n sọ fún yín, ìjọ Winners, ibẹ̀ ni sister mi Cynthia òun ló kú sí. Òun jẹ́ ẹnìkan ní pásítọ̀ ìjọ Winners. Nígbà tí wọ́n gbé e débẹ̀ nínú ẹ̀sán burúkú, wọ́n ní kó lọ mú 200,000 wá. Ọmọ ìjọ yín, pásítọ̀ yín, níjọ́ náà tí wọ́n ní kó máa kó tẹ́lì gbogbo góòlù wá sí ṣọ́ọ̀ṣì, ó kó tẹ́lì táwọn ònulé, ó kó lọ sí Winner. Mummy mi káwọ́ lérí ìjọ kébà síláfùlà lọ, mummy mi bẹ̀rẹ̀ sí sunkún náà. Gbogbo owó ẹ̀, ó ń kó wá síbẹ̀. Nígbà tó sick, ẹ lè treat ẹ̀, ẹni kọ́ńkọ́ lọ wá owó wá. Tí wọn ò bá wá owó wá, wọn ò ní ṣe. Owó wọn òun lè fi ṣe sí. Níjọ́ náà mo ní kán lọ pé Òyedípò wá fún mi. Mi ní mind, torí mi mọ bàbá Òyedípò nígbà tó sì wà ní Rájí, nígbà tó tó dé Rájí, tó sì wà ní Yànà Pájà tí wọn ti náwó, mo mọ̀ gbà náà. Nísìnyí owó ti wá dé, billion, trillion, helicopter, gbogbo nǹkan. Now, ẹ ṣí school, kò ṣe lọ. Ẹ ṣí hospital, kò ṣe lọ. Ẹ ṣí gbogbo nǹkan, kò ṣe lọ. Ẹ lọ jáwọ́ o, yẹn lè mérí sí o. Ẹ mú ayé dẹ o. Tíjọba Nàìjíríà bá ń gbé ayé sókè fún ìnira, ẹ̀yin ministry, ẹ̀yin gangan, ẹ̀yin lẹ́kọ́ wọn. Ẹ bẹ̀rẹ̀ sí dé ẹ̀yàn lára. Gbogbo school yín, 400,000, kí lẹ gbé síbẹ̀? Kí lẹ gbé síbẹ̀? Pápátá AC pẹ̀lú block. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ lọ gbé wálẹ̀. Gbogbo 400,000, irọ́ lẹ pa. Gbogbo àwọn tó ń lọ sí public school, wọ́n dá, wọ́n sọ òyìnbó pure, wọ́n lè dájú school yín lọ. Ẹ lọ bring gbogbo nǹkan wálẹ̀. Olúwa fún yín ṣe. Jésù Olúwa wa, ìfẹ́ yín o. Ẹ pè nọ́mbà mi tó bá fẹ́ kí n gbàdúrà fún ẹ: 07033603875, àti WhatsApp nọ́mbà mi, 09135642057. Lẹ́ẹ̀kan sí, 0703660.
38757. WhatsApp number mi 09135642057. Number 8, Ọmọbọ̀gẹ̀ Akíọdé Òjòdú Bágà, Ìfẹ́ ni o.